Ní ọdọọdún lásìkò tí wọ́n bá ń ṣe àjọyọ̀ àjọ̀dún ọdún Lísàbí nílùú Abẹ́òkúta ni àwọn èèyàn Ẹ̀gbá máa ń mú akọni kan eléyìí tí ipa ribiribi tó ti kó sí ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Látàrí èyí, lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ Lísàbí 37 ti ọdún 2024 ni wọ́n mú olóògbé Olóyè Ibrahim Tairu Ọlálẹ́yẹ tí ó jẹ́ Balógun ìlú Ìlúgùn ní àárín ọdún 1906 tí ó sì di Ọ̀tún Ẹ̀gbá ní ọdún 1907 tí ó wá jẹ́ ipò tó wà títí ó fi jẹ́pè Ọlọ́run ní ọdún 1913. Olóyè Ọ̀tún Ẹ̀gbá yìí ni wọ́n wá ń ṣe ìrántí tí wọ́n sì ń ṣe àjọyọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí akọni ti àjọ̀dún ọdún Lísàbí 37 rẹ̀, tí wọ́n ṣàlàyé pé pẹ̀lú ipò ọlá àti ẹ̀yẹ ni ó fi lo ipò náà tó sì lò ó fún ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá. Ọ̀kan lára àwọn ọmọ-ọmọ olóògbé náà tí í ṣe Táyéṣe ilẹ̀ Ẹ̀gbá tó tún jẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà sí ilẹ̀ United Kingdom tẹ́lẹ̀, Olóyè Sharafadeen Túnjí Ìṣọ̀lá ni ó wá kó àwọn orí adé, àwọn bíi Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, Ọ̀ṣìlẹ̀ tí Òkè Ọ̀nà Ẹ̀gbá Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó àti Olówú tìlú Òwu Ọba Sàká Mátẹ̀mílọ́lá, àwọn orí adé gbogbo àti àwọn ọrùn ìlẹ̀kẹ̀ àti àwọn olóyè lóyè nílẹ̀ Ẹ̀gbá àti àwọn èèyàn ńláńlá míì pọ̀ ní ilé Balógun tó wà ní Mọ́kọ́lá nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ètò náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀, àwọn orí adé pè fún ìṣọ̀kan láti lè mú kí ilẹ̀ Ẹ̀gbá túbọ̀ máa tẹ̀síwájú.
Béèyàn bá bímọ kó kọ́ lẹ́kọ̀ọ́. Gbogbo ìlú Ẹ̀gbá, nǹkan kan ṣoṣo tí ó jẹ wá lógún jù láyé yìí òun ni ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Bí ó bá lọ léèwé àbí kó kọ́ṣẹ́, kó gbọ́dọ̀ wà lásán láì ní kankan tó ń ṣe. A lè máa ń ṣe ọdún Lísàbí lọ́dọọdún láti fún àwọn ọmọ wa ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́.
Nǹkan kan tí mo kàn ṣe rí tó kù ní ìlú Ẹ̀gbá pé ká tó jókòó ká rò dáadáa ni wọ́n sọ wípé Ọlọ́run ní ògo òun ò ní bẹ́nikẹ́ni pín.
Lára ohun tó sọ wá pọ̀ ní ilẹ̀ Ẹ̀gbá òun nìyí. Ohun kí ni ohun tí à ń ṣe àjọ̀dún ẹ̀? Àjọ̀dún àwọn baba ńlá wa.
Ọmọ ọmọ akọni tí à ń perí ní ọdún Lísàbí ti ọdún 2024 yìí, Alhaji Sharafadeen Túnjí Ìṣọ̀lá ni ó kan sáárá sí ipa ribiribi àti tó sì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá wípé wọ́n rántí ẹbí náà fún àmì ẹ̀yẹ ọ̀hún. Aláké àti àwọn orí adé tó wà níkàlẹ̀ ni wọ́n á ṣíde àwòrán olóògbé tí a yà sílé rẹ̀ tí ó wà ní Mọ́kọ́lá nílùú Abẹ́òkúta. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.